Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó mama.
Ẹ̀rọ Mr. Lẹ́tí, ẹ kọ́kọ́ jẹ́ ìsàn kankan, mi ìfẹ́ sọ ọ̀pẹ̀ fún màá ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ bá ti máa sọ yẹn lọ láti ẹ̀kan tí n ti gba àgbo yín.
Àmì mọ̀ pọ́n máa gbọ́ mi.
Ẹ ló mú gbọ́ yín.
Grexy, thank you so much for that wonder.
Yes sir, onílé.
Tàn tí ẹ ní ẹ̀yin tẹ̀ ń try, Ọlọ́run á dẹ̀ dúró tì yín lára.
Yẹn mú a ti gbọ́ gbogbo yẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. So àṣírí ẹ̀ tí tù bàbá rẹ̀, evidence nìyẹn.
Everybody ló ń try.
Kò sí evidence gbogbo.
Kò sẹ́ni tí ò ṣe tiẹ̀.
Alright.
Ẹ̀yin kan ń try. Ṣé bọ̀dá Sálà tí ìdí máa ń gbóná? Ah, ẹ wo, ẹ pọn bọ̀dá láti tẹ wá wò mẹ́yìn, á ti dàbí tọ̀bọ̀, á ti pọ́n.
Ṣé ẹ fẹ́ sọ eléyìí ń ta ni? Ẹ̀hẹ́n, ẹ ó dùn.
Lórí ìjókòó kìíní, ẹ pọn sá, ẹ pọn Mr.
Ó yá, wọn gbọ́.
Pọ́n bíi tọ̀bọ̀.
Ìjókòó tí mò ń lẹ pọ̀n mọ́lẹ̀ everyday. Ó yá jàre.
Ok, everybody, ẹ kú ètò.
Àwa ni.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí àwọn real true justice fún Mohbad wọ́n ní sùúrù pẹ̀lú Kàrímọ́. Tí ẹ bá gbọ́ gbogbo bí Kàrímọ́ ṣe ń sọ̀rọ̀, Kàrímọ́ gan kọ́ ló ń sọ̀rọ̀. Ọlọ́run ẹlẹ́dàá, I can tell you, Mohbad is actively involved in this process.
Ṣé Mohbad gan jẹ́ káwa gan sùn ni àwa gan fúnra ara wa?
Ṣé rí bí ṣe wà yìí sìn, àwọn ilé mi, ọkọ mi, àwọn ọmọ mi, gbogbo wọn, ọ̀rọ̀ mi ti sú wọn. Mi ò àfi tí wọ́n
Ìyàwó mi ìyàwó mi gan ti gbàgbé mi sọ online, kò ta, ó ti gbàgbé mi sọ online.
Ọ̀rọ̀ mi ó ti sú wọn. Wọ́n á ní, "This Mohbad case, what is wrong with you, mommy? Are you related?" Mo ní, "I'm not related, but I'm spiritually related to him." So ẹ jẹ́ ká fún Kàrímọ́, she is doing the best. Nobody expect Kàrímọ́ kọ́kàn bọ́ sórí dáì pé, ah, èèyàn kan ló pa Mohbad. It's not gonna be that easy. But she's giving us all the clues.
Ẹ ṣé gan.
So please, ẹni tí ò bá fẹ́ accept it, keep it to yourself. It's your opinion. Ẹ má kọ́ má pollute our, at least when we know something is coming out of this. But ṣe mọ̀ ọmọ yẹn, she's the type to, she has her own psychological issue tó ń deal because of lack of parenting. But at the same time,
Ẹ mọ̀ pé tó bá yẹ pé lóyìnbó ló wà tó jẹ́ kò tí ì sí nílé ọkọ ni, ó nídìí therapy bó ṣe wà yẹn.
100%, 100%. But so let us be, but even bí o ṣe tí ìlàjà pé èèyàn kan, òun gan ti sọ, ó ní gbogbo nǹkan táyẹ̀ ń sọ online, àwọn nǹkan tó ṣẹlẹ̀ ni. So that is enough. But with God, everything will fall in place. Let's just be patient with that. You don't expect anybody to ṣé nígbà míì tó máa ní kẹ́hìn kan wá kó wá sọ online, kó wá ṣe kìíní kan. Is that possible?
Ṣé online tiẹ̀ láti ní, ṣé online ní kóòtù wà ní àbí iye?
Even it's not Kàrímọ́. People, I mean, ẹ wà sure pé a lot of people tó máa fún yín ní info, they will never come online to give it to you.
All right.
They might be afraid for now, but they will surely talk.
Inshallah. Ẹ ṣé gan.
Kò yẹ yín. So please, ẹ jẹ́ ká ní sùúrù.
All right.
And Chairman, Mr. Guresi too, he gets so condemned. That's not fair on a lot of people. Let's give credit to who credit is due. We are all humans. We're bound to make mistakes. And when we are being corrected, as long as we're not, we listen to the corrections and everything. So we should be very tolerant with everybody. Àti mọ̀. So I want to discover who she is, kò láyọ̀. And some of these people, but àwọn ṣe justice láti bẹ̀rẹ̀, they are not justice, they are planted within us. And the ones that were doing justice that were not planted, some of them have been compromised along the line. So that is why we need to be very careful.
All right.
Some of them will be using these tactics to say pé ẹ má dá Kàrímọ́ lóhùn jàre, kò sí kankan tó fẹ́ sọ. Just say okay, don't condemn her. Thank you.
Ẹ ṣé, thank you.
Okay.
Bye. Now, onílé, who's next? Deborah ò tí sọ̀rọ̀ látàárọ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ káàsán, ẹ jọ̀ọ́, ẹ jẹ́
Ìdẹ̀ra, ó dẹ̀ méjì tí mo gbé, ó yá, sáré sọ̀rọ̀, ó dẹ̀ méjì tí mo gbé gùn kè.
Ẹ̀yin kọ́ ló kàn.
Jẹ́ kó sáré sọ̀rọ̀, ó dẹ̀ kejì tí mo gbégun kè, jẹ́ ó sáré sọ̀rọ̀. Òun máa tètè.
Ẹ káàsán, olórí ẹbí.
Báwo ni Ìdẹ̀ra?
Onílé panelist, ẹ mo kí gbogbo yín, a kú justice for Mohbad. Lágbára Ọlọ́run, ẹ̀hún arére ń bẹ lágbára Ọlọ́run, àdẹ̀ní fọmọ wa dín. Ẹ̀hún nǹkan tí mo fẹ́ sọ ni pé Wùnmí, ìwọ mo ní bá sọ̀rọ̀, ó ti gbìyànjú gidi, ó gbìyànjú gidi lórí ọ̀rọ̀ For Mohbad yìí, ó try, but wọ́n ti gbàgbé ni ní pé ibi tí denideni wà, ibẹ̀ ni túnitúni wà. Ó ti gbàgbé ni ní pé gbogbo
Ẹ follow host, follow the host, follow the host, follow the host.
Agbára tó táwọn olóògùn tó ń ṣiṣẹ́ fún ẹ, tó believe pé o ní nínú wọn, ó ti gbàgbé pé ewé máa ń soko níjọ kan. Ewé ẹ ti soko. Wùnmí, ó ti ṣe kí ni? Ewé ẹ ti soko. Ibi tí àwọn tó ń gbàdúrà ní pé ká rí justice, tó yẹ pé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, bí irú àwọn Sister Debbie yẹn, ibẹ̀ làwa abiyamọ kan náà dẹ̀ wà tó jẹ́ pé àdúró, à ń sáré kiri. Mohbad máa pé ọdún kan ní next month pé káṣírí tú. Ṣàrò bóyá Kàrímọ́ fúnra Kàrímọ́ ló wí nílì ló jáde sọ̀rọ̀ ni. No, ìwọ rò bóyá o dẹ́lẹ́dàá Mohbad ni. O dẹ́lẹ́dàá Mohbad. Àwọn mi ò kéré, wàláì tàláì, o ò di ẹlẹ́dàá Mohbad fúnra rẹ̀. O rò bóyá tòótọ́ ẹ try, ẹ gbìyànjú, ẹ sun ọmọ yẹn mọ́lẹ̀, bọ̀ tó ti mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mo sọ lẹ́ǹkan, mo níbi tí agbára tiẹ̀ dé. Ẹ ẹni tó ní, "Ah, oko bàbá mi ló tóbi jù láyé," yóò ti gbàgbé pé oko bàbá ẹlòmíì ó tóbi ju oko bàbá òun lọ. Wùnmí, ibo ló tẹ́tí ẹ sí? Tí Kàrímọ́ ò bá sọ̀rọ̀ gan, Mohbad máa fi ẹ́ ṣẹlẹ́yà. Yes, because àwọn kan ti dìde, wọ́n ti lọ bí ẹlẹ́dàá ọmọ yẹn pé kó jà. Ó dẹ̀ ti dìde, ó ti wò pé bo lòun lè wọ̀, ó wà wọnú Kàrímọ́ lọ. Kàrímọ́ nìkan kọ́ ló máa jáde sọ̀rọ̀. Àdúrà gan sì ń bọ́ta. Ìyá Mohbad ó fẹ́, ìyá Mohbad wò pé táwọn bá bọ́ta sọ̀rọ̀, àwọn aráyé máa, àwọn èèyàn máa bú òun torí ó ti balẹ̀ jẹ́. Fáyọ̀ wà wò pé ibo ni káwọn gbà wọlé. Àwọn Kàrímọ́ mọ ẹni ó mọ everything. Kàrímọ́.
Ẹ power tap, ẹ power tap.
Ó yẹ kó rí ní wọ́de. Ẹjọ́, torí tọlọ́run, àwa àwọn tó jẹ́ host justice for Mohbad, ẹ fún Kàrímọ́
Ẹ jẹ́ bá a ṣe, ẹ bá a ṣe ẹ.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ fún wa ń star.
Àwọn kọ́ ló ń
Kí ni mo ṣe fún yín lórí Facebook tẹ́ kì í fún mi ń star?
Mohbad ti dìde.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ lórí Facebook.
Wùmí, ìwọ rò bóyá ẹ múlẹ̀ ilẹ̀ wèrè lẹ́mú o.
Ẹ tí ẹ show appreciation.
Ẹmu ilẹ̀ pa Mohbad, ẹ bù sómi pé bóyá tó bá tú àṣírí àwọn nǹkan kan máa ṣe nìyẹn.
Kò dá o.
Ó ṣe ẹlẹ́yà.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ó ṣe ẹlẹ́yà because àwa abiyamọ kan wà níbì kan tó jẹ́ pé wọ́n ti dìde, wọ́n àwọn alálẹ̀lẹ̀ kan ti dìde. Tó bá ṣọ́ra, Ṣàngó máa pa ẹ́ lọ́sàn-án kan lóru kan ni. Ó bá ń wùn ẹ́ lọ kọ́ fọ̀ mí o. Ìdágbésù máa bí yín, ìròjú máa bí yín, arógundé máa bí yín.
At the light, turn right onto Max Cleland Boulevard. Then turn
Wùmí, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, gbogbo host justice for Mohbad, ẹ jọ̀ọ́, ẹ fún ìyá Mohbad láyè. Wọ́n Kàrímọ́ sọ lánàá, Kàrímọ́ lòun ò sọ pé kí àwọn àti bàbá Mohbad kọ́ máa fẹ́ra
Olùsọjí. Ó yẹ bá a ṣe, ẹ bá a ṣe, ẹ bá a ṣe, ẹ jọ.
Ó ní kọ́ tiẹ̀ máa sọ̀rọ̀ àti kọ́ máa ní kọ́. So àwọn méjèèjì lọmọ bíi táwọn ti jọ Sí bèbà tó pàdé ara wọn náà.
Jésù ńkọ́? Ṣé o ṣàdúrà fún wa?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọdún ó fẹ́ dọdún kan, ó máa pọ́dún kan báyìí, ṣẹ́rò bóyá ṣeré-ṣeré ni.
All right.
Mi ò mọ Mohbad rí, mi ò mọ̀ rí from nowhere.
Ìyá, ṣe kọ́mọkọ́mọ, ṣe kọ́mọkọ́mọ, ah, ṣe kọ́mọkọ́mọ.
Tí mo ti sùn, tí mo ti lálẹ́ ni mo ti rò pé à jẹun mo fẹ́ mọ orúkú tó pa ọmọ yìí. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run.
All right.
Ẹ gba Kàrímọ́ láàyè, jẹ́ kó sọ èèyàn.
Ó ti tó.
All right, thank you for that wonderful submission, ẹ ṣé gan. Queen Ajike, thank you for patiently holding on till now. Queen Ajike, can we have you?
Ẹ jọ, ẹ follow host, ẹ follow host, follow the host, follow the host, please, and power tap.
Like yẹn kéré, ẹ power tap. Like
Ẹ bá power tap, èèyàn 600 and something ló wà níbí bá ẹ power tap. Ẹ gift wa, no gift, no gifter, no gifted, no giftest. Oya.
Ẹ ṣe onílé bro láti ẹ̀ka ẹ̀kọ́ ọ̀lẹ̀. Good day everyone.
Ṣé wàá pa?
Adúpẹ́, ẹ ṣé sir. Lágbára Ọlọ́run, Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ á parí ẹ̀. That one, I so much believe in that. Actually, Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá, èmi náà lọ sọ́ọ̀tún, mo lọ sósì throughout àná yẹn, mo wà lórí Karimo, mo padà wá sọ́dọ̀ ẹ̀yìn náà bùrọ̀ láti mo ṣáà ń lọ, mo ń bọ̀, mo ń lọ. But what I so much believe in life is that we are meant to disagree and we have to come back and agree. That is what life is all about. Yes, we can disagree, but when we now go, we cannot come back and agree. What was our disagreement? What is it for? Then we can now agree on way out, which is solution. Tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún gbogbo ẹ̀yin host pátápátá ní ẹ̀mí ọgbọ́n àti ìmọ̀ye tẹ́ máa fi rí solution sí gbogbo nǹkan tó wà nílẹ̀ lágbára Ọlọ́run. Then second, about Mama Mohbad, to my own digestion, ká sọ wípé Àdúrà àti Darosha kò wà nínú case, it will have been better, but they are inside this case. Àwọn ẹ̀jẹ̀ ẹ̀dẹ̀ là ń sọ̀rọ̀ ẹ̀. It will take the grace of God. They are inside this case. It will take the grace of God, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ṣe kí ni, á gba gbogbo ògo délẹ̀délẹ̀, torí pé tó bá jẹ́ pé ará ìta ni gbogbo àwọn tó wà nínú ilé yẹn pẹ̀lú Mohbad níjọ́ tí Mohbad kú, kò ń ṣe ẹ̀kọ́ tá à ń sọ ìlà máa sọ. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ á ti jáde, ìyá ò ní sí lẹ́yìn anybody. Ìyá gan máa fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ ti understand, but God will intervene in this situation because tẹ́rọ ìkóríta tá wáyé, ìkóríta kò yé wa mọ́ ni gbogbo wa wà, which the only solution to this is Almighty God, which I know God will surely come in haste to come and intervene in this case. As Baba Ìlérí Olúwa, Ọlọ́run á fún yín ní ọgbọ́n àti ìmọ̀ òye tẹ́ máa fi rìnrìn àjò yìí. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe. Thanks so much, everyone, once again. Mr. Lati, ẹ kàn sí ní pẹ̀lú program yẹn. Ẹ ṣé gan ni, sir.
Thank you.
Thank you, Queen Ajike. Thank you for that wonderful point that you gave. Thank you. Queen T, can we
Ẹ power tap, ẹ jọ̀ọ́, ẹ bá power tap, ẹ follow the host. Power tap and follow the host.
Are you there, Queen T?
Hello.
Queen T.
Ó ti dáhùn.
All right. Good afternoon.
That's all, sir. I really appreciate you for bringing me up for the first time. Mo ti máa ń follow live yín every blessed day. Mo jẹ́ máa ń follow others hosts náà. Mo kí gbogbo ilé o.
You are welcome.
Yeah, before, I'm the type that before I comment or say anything, I used to make my findings. Like, mo máa ń try láti make findings before I say anything. Sherry, Sister Karima, mo try láti follow wọn. Àná, wọ́n tọ àwọn ìmọ́lẹ̀ kan sí ọ̀rọ̀ Sister Karima, which means that she's coming out real. She's not pretending. Nobody is sending her. Nítorí pé spirit Mohbad òun ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ṣé understand, sir? And ìgbà tí Sister Dabira tó join live wọn lánàá, even though sister yẹn wà ní under comment, èmi ni mo ní kí wọ́n gbé wọn sókè, and thank God the Holy Spirit is working. Wọ́n gbé sister yẹn sókè. Sister in 24, Sister Dabira, she was able to testify to everything that happens at Mohbad's house. She understand? She even testified that she knows Wunmi. She said everything. So I was not like, so this Sister Karima is coming out real. But ibi tí issue ti fẹ́ wà ní láti connect bàbá àti ìyá Mohbad papọ̀. Though it is possible. Kí ni Ọlọ́run ò lè ṣe? But nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé gbogbo àwa team bàbá, ẹ jẹ́ ká parapọ̀, most especially the hosts. Maybe you guys are going to look for, ẹ má bínú, ọmọ kékeré ni mí o. Maybe ẹ máa come together, ẹ máa organize bóyá prayer, because God has been working. Tẹ́ bá wo àwọn tẹ́mí team nísìnyí, wọ́n ń sọ pé àwọn fẹ́ máa gbàdúrà fún bàbá nítorí pé òtítọ́ ó ti ń fìdí hàn. Wọ́n náà fẹ́ máa gbàdúrà fún bàbá yẹn. Àwọn tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń sọ negative things about this man, wọ́n wá di ẹni tó sọ pé àwọn fẹ́ máa gbàdúrà fún bàbá yẹn nítorí tí wọ́n mọ̀ pé the truth is coming out. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ wá, mo fẹ́ rọ̀ wá, àwa host, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan tí ó ń mí nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run á bá yín dá sí lórúkọ Jésù. Mo fẹ́ bẹ̀ wá pé ká come together, ẹ má jẹ́ ká bínú. Ọ ní tí ọmọ ìyá méjì bá wọlé, tó bá bára wọn sòótọ́ ọ̀rọ̀, ẹ máa rí pọ́n máa bínú jáde ni.
Follow the host, follow the host, follow the host.
Ẹ má bínú pé mò ń pòwe tó ṣe bí òwe ẹ̀yin àgbà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ̀rí mi. Ẹ̀rí mi.
Tí wọ́n bá wọlé, tí wọ́n bá wọn sòótọ́ ọ̀rọ̀, ẹ máa rí pé wọ́n máa jà jáde ni. Ẹ jẹ́ ká ẹ come together, ẹ jẹ́ ká gbàdúrà. Ọ̀rọ̀ yóò kì í ṣe ordinary mọ́. Ẹ jẹ́ ká fi ẹ̀mí
Kí a fi tọ̀, because this Sister Dabira is saying that she's going to pray about it. People are still coming out to support this justice. She said she's still going to pray about it. If God ministers to her to join, she's going to. Tá bá wo ọ̀rọ̀ yìí dáadáa, I can see that this sister too, ìgbà tí wọ́n lọ sọ́dọ̀ Fálànà, this Sister Dabira too is among them that can testify to Sister Karimat when they went to Falana's office. She said when she was going back home that night, that it was Sister Karimat that, Mimi, hold on. It was Sister Karimat that gave her money for Uber that night. Definitely, she's not lying and she's saying the truth. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí dáadáa, ẹ má yẹ ká bára yín orí ìta mẹ́ta tá a wà yìí. Ẹ jẹ́ ká dira wa mú ní ọ̀ṣọ́ kan. Let's stand fit. Ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa. Ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa and connection with baba and mama. Mama fúnra wọn, nígbà tí Holy Spirit bá arrest wọn, fúnra wọn ló máa jáde. Nígbà tí Holy Spirit ṣe rò pé mímọ̀ ṣe wa ní Sister Karimo fi jáde ni. It's not by our doing. Sister Debbie prayer has been working. Every other people's prayer has been working. And I pray more anointing to Sister Debbie in the name of Jesus.
Thank you.
Mi ní ju nǹkan tí mo fẹ́ sọ yẹn lọ, sir. Ẹ ṣé gan, sir.
Thank you very Thank you.
Thank you very much for that wonderful.
Ẹ follow host, follow the host. Is the very important to follow the host. Ẹ bá mute.
Bayusta, can you unmute your mic and talk to us? Bayusta and people, please, let's keep our tapping. Bayusta, are you there?
Yes, I'm here. Okay. Let me just talk a little too, because I'm so busy. So, ẹ kú ètò, ẹ dẹ̀ kú iṣẹ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Brother mi, mo ti máa ń follow yín, mo máa ń gbọ́ program yín for long time láti ayé Adédoyin. Now, ṣe rí nǹkan tí mo fẹ́ sọ nípa bàbá àti ìyá. Mo fẹ́ kí everybody kó mọ̀ pé iṣẹ́ tẹ̀ ti ń ṣe láti bíi 11 months, ẹ má jẹ́ kó di 10 minutes kẹ́ wá bàjẹ́, because everybody ló níṣẹ́ tó ń ṣe tẹ̀ fi ń wá sí program láti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Now, mo fẹ́ wá béèrè question. Ìyá tó fẹ́ jáde, ta ló bí Mohbad? Ìyá tẹ̀ ń sọ̀rọ̀ ló bí Mohbad. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láti day one, tó dẹ̀ ń keep láti má sòótọ́ because torí ọmọ ẹ̀. Mo fẹ́ lè sọ pé gbogbo àwa táwa bí, kò séèyàn tó rí Mohbad yìí, kò dẹ̀ séèyàn tó bá Mohbad sọ̀rọ̀ kó tó di pé everybody jáde fún Mohbad. Náà ìyá tó jẹ́ pé òun ló bí Mohbad, ṣé ká wá bẹ ìyá Mohbad láti pé kó jáde kó sòótọ́ nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀? Náà ìyá tó drag bàbá tó bímọ fún náà nísìnyí, káwá bẹ́ẹ̀ pé kó wá jáde ọkọ ló bẹ bàbá. Ẹ wà be careful fún gbogbo nǹkan tá a bá ṣe. Kì í ṣe gbogbo bí a ṣe ń fẹ́ justice náà ni pé ká fi gbogbo ara ká ṣe mistake. Tí gbogbo nǹkan tá a bá ń ṣe, a lè fi ọjọ́ kan bàjẹ́. Tó bá dẹ̀ ti bàjẹ́, ó ṣeé ṣe kó má lójú. Náà ta la ń drag? Kí nìkan tó ṣẹlẹ̀? Ṣé Wùmí nìkan là ń drag ni? Àwọn mélòó ló wà tá à ń drag? Ok, tá bá sọ pé kí ìyá kó wá bẹ bàbá, for what? Ṣé ìyá ṣe bàbá ni àbí bàbá ṣe ìyá? Ẹ jẹ́ ká wò ó, because ìyá yẹ kó jáde fúnra ẹ̀, kó jà fún ọmọ ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní day one? Why tí ò fi sọ̀rọ̀ ní day one? This 11 months now, àwọn ṣẹ̀ wá jáde ń sì pé òun fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ kó lọ kóòtù, kan lọ sọ̀rọ̀. Kóòtù náà ti máa sọ̀rọ̀, kì í ṣe online. Sister Karimo tó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ní court. Evidence gbogbo eléyìí tá à ń ṣe, kò sí kan tá a lè ṣe sí without court. A kàn sọ lórí fóònù torí mo really watch wọn lẹ́nu ọjọ́ mẹ́ta. Gbogbo nǹkan tó ń sọ, ó lè jẹ́ lóòótọ́. Tó bá jẹ́ lóòótọ́, ẹ jẹ́ kán lọ court, kó fún wa ní evidence kan sọ, ok, nǹkan báyìí ni mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ o, bí eléyìí, bí eléyìí, bí eléyìí. Kò sí nǹkan tá a lè ṣe sí. Ẹ understand? Tẹ bá ń sọ pé kẹ́ ẹ connect ìyá àti bàbá papọ̀, ó léwu from beginning, ó tiẹ̀ léwu. Wọ́n connect Mohbad àti ìyá ẹ̀ papọ̀, wàhálà ṣẹlẹ̀. Náà ẹ fẹ́ wá connect bàbá àti ìyá papọ̀, kí ló lé wọn?
Be careful. Iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ má fọjọ́ kan kẹ́ fi bàjẹ́. Ẹ jẹ́ kí ìyá kó lọ court. Ìyá ni court ni ìyá ti ń drag bàbá. Ẹ jẹ́ ká sí ọmọ, ẹ jẹ́ ká sí ọmọ, ẹ jẹ́ ká sí ọmọ tó ok azumi tó jẹ́ pé nǹkan tí ìyá sọ ń gbà yẹn kán wá grant ẹ̀ ńkọ́, kí lẹ fẹ́ máa sọ lẹ́nìí pé ok o, ẹ lọ sí ọmọ yẹn, ó ti tó time kan lọ sí. So tí ìyá bá sọ pé òun fẹ́ wá jáde, kí ló gbé jáde? Ibi tó wà, kí ló gbé jáde? So definitely àwọn evidence tó wà bẹ́ẹ̀, ẹ jẹ́ pé Wùmí nìkan lẹ̀ ń drag ń sìn. Ẹ dẹ̀ mọ̀ pé Wùmí ò lè dá ṣe nǹkan tó ṣe yìí. Tó bá tiẹ̀ dá ṣe é, ó máa ní àwọn kan, àwọn tán dákẹ́ yẹn, ó ti máa ní kan àjọsọ láàrin àwọn méjèèjì. Mo bá Wùmí àti ìyá wọ́n ní àjọsọ, because tí ò bá jẹ́ pé ìyá jẹ́ èèyàn tó wicked, ó yẹ kó lè sọ̀rọ̀ látijọ́ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sọmọ. So ìgbà tí ò ti lè sọ, ó ṣe ẹ̀fẹ́ wá sọ, kí nìkan tó fẹ́ sọ? Ẹ̀ ti jẹ́ kó lọ kóòtù, ṣẹ̀bá ń lọ kóòtù. So bring baba and ìyá together. Ó léwu o. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan sir, thank you very much, Bayu. Mi rò pé wọ́n ní kí bàbá lọ bẹ.
Ẹjọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ẹjọ́, ṣé mo lè sọ̀rọ̀?
All right, can we have you? No problem. Hopes, you can talk, ma.
Good afternoon, everybody. Ẹ jọ̀ọ́, lórí nǹkan tí wọ́n sọ tó ń sìn. Àkọ́kọ́, mi ní much láti sọ ju pé kò sẹ́ni tó ń force ìyá lọ bá bàbá, kò dẹ̀ sẹ́ni tó ń force bàbá lọ bá ìyá. From what Karimo said yesterday, ó sọ wípé òun ò ní kí communication nìkan lòun fẹ́, òun ò ní pé kó lọ bára wọn sùn àbí kó jọ máa wára wọn kiri. In that word, ó yẹ ká lè deduce pé ó fẹ́ kí ó sọ ọ̀rọ̀ kan sí etí bàbá tí wọn ò dẹ̀ fẹ́ kí ó jábọ́. Ẹ jẹ́ ká lọ kọ kínní yìí sílẹ̀. Ìjọ́ tí bàbá àti ìyá bá mú fóònù tó pera wọn, there are some information tó máa jáde clearly sí bàbá gan létí tí anybody ò dẹ̀ tí gbọ́ rí. Ẹ lọ kọ sílẹ̀. Karimo ò bẹ́ anybody kó wá sí platform òun. Karimo ò sọ pé kí kẹ gba tòun àbí kẹ. Karimo tí ó ti já kùtùkùtù kùtùkùtù, bó ṣe wù ú, bó ṣe fẹ́ ṣe tiẹ̀ nìyẹn. Ó dẹ̀ ti ready. Ẹni tó lè fi ìyá tiẹ̀ tó fi sọ gbogbo ọ̀rọ̀ yẹn sí. Ẹ wá sọ pé ìyá kan, èèyàn kan ó bú bàbá rí náà. Tani ò jẹ breakfast lórí kìíní? Bàbá náà jẹ breakfast wọn náà. Màmá ti jẹ breakfast tiẹ̀. Ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé pé màmá yìí tá à ń sọ yìí, Màmá Mohbad, kò ní voice of her own. She doesn't even have a mind of her own. She cannot even sit down. Ṣe òbẹ́ ìyá yẹn lè face crowd? Ìyá yẹn ò lè face crowd. Ìyá yẹn ò ń ṣèyàn tó lápọ̀n. Tẹ bá wo, she is under spell. Ẹ àbúrò ẹ̀gọ́ sọ, ó ní ká máa gbàdúrà fún kọ́lọ́n bá kó yọ. Bàbá Mohbad was once in that cell. Ọlọ́run kó wọn yọ. Kí lẹ̀ ń try láti sọ yìí? Ẹni kí bàbá, kí màmá má wà sọ̀rọ̀, kí a má pè, ká má mú màmá mọ́ra. Tábà ti mú màmá mọ́ra, ẹ gbàgbé case yìí. Màmá ló ní case lọ́wọ́. Gbogbo nǹkan tá à ń ṣe láti ọjọ́ ìyọ́wọ́ màmá ló wà. Ẹ jẹ́ kí a fa màmá mọ́ra. Màmá ló mọ bó ṣe máa fa Dàróṣà mọ́ra, bó ṣe máa fa àdúrà mọ́ra. Obìnrin ní a lot of stake nínú gbogbo nǹkan tá à ń sọ yìí. Obìnrin àtẹ̀yìntàn ni wọ́n bọ̀, á mọ nǹkan tá a lè sọ ọ̀sán dòru tẹ́bàá mọ̀. So ẹ má wulẹ̀ write out, ẹ má write off màmá yẹn. Ẹ jẹ́ ká wọ́ màmá mọ́ra, ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Tọwọ́ wọn ni ká gbọ́. Kò ń ṣe pé ká máa ní ẹ à ń da màmá nù kó gba kóòtù lọ. Ṣé màmá yẹn lè ó ṣe rí ìrí màmá yẹn bí ẹni tó lè sọ̀rọ̀ ní kóòtù? She doesn't even have the mind. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀rọ̀, ẹ jẹ́ ká fún màmá láàyè. Tí bàbá àti màmá bá fẹ́ pàdé, ẹ jẹ́ kó pàdé. Ẹ fi àwọn people yìí sílẹ̀. Ìgbà tó ń love ara wọn, tó ń sun ohun Mohbad tá wà ń bẹ̀ yẹn, there is still a slim line láàrin wọn tó sì lè fi padà sọ̀rọ̀ síra wọn. Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́, ẹ má jẹ́ ká discourage màmá yìí. Nǹkan tí Karimo dẹ̀ ń sọ, I am 100% sure she has a reason and ó ti ní nǹkan tó rí kó tó lè sọ nǹkan tó ń sọ yẹn. Thank you. Nǹkan tí mo fẹ́ sọ
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ káàsán gbogbo lé o.
All right, thank you very well, Hopes. Ọmọ ẹ̀mí, ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo rí nǹkan kan sìn ló jẹ́ kí n Mo rí nǹkan kan ló jẹ́ kí n gòkè wá ń sìn.
Yeah, let's have you, ma. You can talk, ma.
Mo rí Ìyábọ̀ tó ń ṣe live show. Mo ní bóyá tí Kàrímọ́ ń sọ pé ó ń gbégbèsè kan lọ́ndà, ó ń jáde sìn, ó ní kí wọ́n follow òun lórí ẹni TV something kan, ó sì ṣe open, bóyá tó fẹ́ fi mọ́.
Thank you. Ṣé lórí ibo ló wà tó ti ń ṣe show yẹn?
Ẹ lórí ní TikTok, orí TikTok.
Ṣé lórí péèjì ẹ̀ gangan?
Ẹ ó wọ bíi red bag, jeans blue, red, top red, òun àtàwọn Àwọn ọmọ tó ń kó kiri, wọ́n jọ wọ red.
Yeah, I got it.
If you are using Airtel,
77235 1.
Again.
1223600772354081.
Again.
1223600772354081.
All right, that's Airtel 1, Airtel 1, Airtel 1. Did anybody get Airtel, right? Airtel, Airtel, Airtel. All right, Airtel 2.
This is not got nothing to do with
Airtel, Airtel. Are you ready, guys?
I'm sure they are.
1368 9942 6693.
All this got nothing to do with Mohbad.
All this, Bọ́dá Lati.
Am I correct?
Ẹ sì ní sùúrù ń bẹ́ẹ̀ náà, ẹ má tí ì play ẹ̀. Yes, very well, but ó ṣeé ṣe kó kàn sáré yà bàrà. Ẹ mọ báwa náà ṣe máa ń ṣe tá a máa ń ṣe give away along the line tó jẹ́ wípé a tún máa continue. So ká sì.
Then wọ́n wọṣọ, wọ́n ní "Come again", wọ́n promote, ṣe promotion kan ni wọ́n ń ṣe.
Bó ṣe ń ṣe give away yẹn ló sọ fún wọn pé òun open TV something kan káwọn èèyàn kan lọ jẹ́ ìhun bẹ̀.
Ẹ ó lè sọ yẹn.
Tó fẹ́ máa lò nìyẹn.
Ok, ó lè sọ yẹn because ó ń ṣe promotion lọ́wọ́ ni, promo náà ń ṣe because they are on uniform.
Airtel 3.
Airtel 3, let's go now.
1716032658544450.
Again.
So now ẹ jẹ́ ká máa Deborah, kí ló dé tó sọ̀rọ̀ látàárọ̀?
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́.
Ṣàdúrà day two, àdúrà day Kàrímọ́.
Happy Sunday o.
Same to you.
Mo kí gbogbo panelists, mo dẹ̀ kí gbogbo àwọn commentator pátápátá. Mo kí gbogbo àwọn tó dúró tán, tó finú kan àti ọkọ̀ kan dúró tán, tán finú kan wá justice fún Mohbad. Kì í ṣe àwọn kan, kì í ṣe àwọn tó jẹ́ pé wọ́n wà kan tó fẹ́ jẹ nídìí justice. Mo gbà á ní àdúrà yìí pé nígbà tí justice bá máa dé, àní fèmí wá dé tọmọtọmọ lórúkọ Jésù. Èmi ò ní debate lórí kí ìyá Mohbad pe bàbá Mohbad, kí bàbá Mohbad pe bàbá Mohbad, kí bàbá Mohbad pe ìyá Mohbad rádà. Wọ́n tí kan tẹ́mi kàn mọ̀ ni pé adult làwọn méjèèjì, àgbàlagbà dẹ̀ làwọn méjèèjì. Bàbá mọ, wọ́n mọ right thing fún wọn láti ṣe. So tí bàbá bá rẹ tó bá ready láti tán bá gbọ́ ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ, tán bá gbé yẹ̀wò, tán bá wò pé bóyá pé sense wà ń bẹ̀, so it be so. Ìyẹn jẹ́ tibẹ̀ yẹn. Tán bá dẹ̀ wò pé kò tọ́nà fún wọn, ìyẹn jẹ́ tibẹ̀ yẹn. Gbogbo advice olúkálukú tí eléyà ni pé wọ́n ń pè tẹ́lẹ̀ ní pé wọn ò lè pè, wọn ò lè ṣe kíní kan, wọn ò lè ṣe gbá, ọmọ wọn ni wọ́n jọ bímọ fúnra ni. Mo dẹ̀ fẹ́ ká mọ kọ̀ọ̀kan pé tí bàbá Mohbad bá fẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn, tí bá yẹ pé gbogbo bí ìyá Mohbad ṣe wá ń jáde lemọ́lemọ́, tán bá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ family, bàbá Mohbad máa sọ fún wọn pé ó máa sọ pé family òun ni, pọ̀rọ̀ family ni òun ní sọ níta. So èmi ò ní dá sí àárín yẹn. So bàbá Mohbad ló mọ the right thing fún wọn láti ṣe. Mo dẹ̀ mọ̀ yín pé ẹ̀mí ń tọ́ wọn sọ́nà, but kan tí èmi kàn mọ̀ ni pé tó bá ti di lọ́la, èmi fẹ́ bẹ̀rẹ̀ program fún bí you anybody yòówù kó lè jẹ́, torí mò ń sọ, mi kì í dédé ń sọ nǹkan, mi dẹ̀ kì í dédé ń sọ̀rọ̀. Èmi kí n tó máa sọ̀rọ̀, omi mọ àwọn nǹkan tí mo rí. Tó bá ti di lọ́la, gbogbo àwọn tó súnmọ́ bàbá Mohbad, wọ́n jìnnà sí bàbá Mohbad, tí wọ́n fẹ́ kí bàbá yẹn rí justice. Tó bá ti di lọ́la, àwọn náà máa fara gbọ́ta, wọ́n máa fara gba ẹgba Ọlọ́run alààyè tí wọ́n fẹ́ kí bàbá yẹn rí justice, because mò ń sọ, mo dẹ̀ ń repeat ẹ̀ pé àwọn kan wà, wọn ò fẹ́ kí justice yìí, wọn ò fẹ́ kó tètè wá sí òpin, wọn ò fẹ́ kó tètè wá sí òpin fún nǹkan tó jẹ́ pé fún àǹfààní ara wọn, for their own selfish interest, kì í ṣe nǹkan méjì. But wọ́n máa fara gba ẹgbá, torí ibi tá a dé yìí, kì í ṣọ̀rọ̀ àwọn tí wò mí lọ̀rọ̀ tí lọ̀rọ̀ tó wà lẹ́yìn mọ́, nítorí pé Júdásì, ọmọlẹ́yìn Jésù ni Júdásì jẹ́. Júdásì gangan, Júdásì òun ló akápò, treasurer ni Júdásì nínú àwọn ọmọlẹ́yìn. Akápò ní Júdásì, òun ló ń kówó dání, òun ló ṣe gbogbo ẹ̀. At the end of the day, òun ló ta Jésù, òun ló gbowó Jésù. Jésù, mo dẹ̀ ń repeat ẹ̀, mò ń sọ pé Jésù ní ìbákan tiẹ̀ sàn ká má bí, ká má tiẹ̀ bí ẹni tó máa fi òun hàn. Nígbà tí wọ́n dẹ̀ kan Jésù má gbélébú, tí wọ́n tutọ́ sí lára, tí wọ́n ṣe gbogbo ẹ̀, ó sì pàpà ń tọrọ ìdáríjì fún àwọn tó tutọ́ sí lára, fún àwọn tó kàn má gbélébú, àwọn tó dé ládé ẹ̀gún, àwọn tó fìyà jẹ, àwọn tó pa. Ó sì ń sọ pé lójú dójú ikú, ó ní kí bàbá dáríjì wọn nítorí wọn ò mọ ohun tí wọ́n ṣe. Ṣùgbọ́n Júdásì ó gbé, ó fi Júdá, ó ní ìbásàn Ká má tiẹ̀ bí. Ó ní gbogbo àwọn tí bàbá fi fún wọn ní kò sẹ́ni tó ṣe pé gbénu wọn, ó láyà fọmọ ègbé, ó ti rí justice gẹ́gẹ́ bí ọmọ ègbé. So èmi sọ pé àwọn tí wọ́n wà nínú justice gangan, tí wọ́n jẹ́ Júdásì, àwọn gangan, àwọn gangan ní ìkà, àwọn gangan ló ń dá wa dúró, tó fẹ́ sọ ìrìn 40 ọjọ́ di 40 ọdún mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n tí ogun ọ̀run ò ní gbà fún wọn. Èmi máa bẹ̀rẹ̀ pé mo máa bẹ̀rẹ̀ egun inú Bíbélì fún wọn láti ẹnu ọ̀la lọ. Ó súnmọ́ bàbá Mohbad ni, ó jìnnà sí bàbá Mohbad ni, tó o fẹ́ kó rí justice fún ọmọ ẹ̀ ní kíákíá, idà Ọlọ́run máa bà wọ́n. Ẹyọ kan ni wọ́n ní, méjì ni wọ́n ní, mẹ́ta, ọmọdé ni, àgbà ní, ibikíbi yòówù kí wọ́n lè wà ní, idà Ọlọ́run á bà wọ́n. Ní òní ju bẹ́ẹ̀ lọ láti sọ.
Thank you.
Ẹ ṣé gan, sister. God bless. Ara Emmanuel. Ara Emmanuel, are you there?
I'm there. Ẹ kúrò ní.
All right, come.
Ẹ kú ètò. Mo kí everybody o, Mr. Lati, mo kí yín.
Yeah.
Yà, ẹ kú ètò. Mo late díẹ̀ lénìí. Mo gbọ́ gbogbo nǹkan tẹ́yìn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ ìyá Mohbad. But nǹkan tẹ́mi kàn rí ni pé bí mo ṣe máa ń wo ọ̀rọ̀ ní ti tèmi, kí ló dé tí ọ̀rọ̀ yìí tí a kì í fi ro pé tó bá jẹ́ pé mi ni ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ sí, báwo ni mo ṣe lè handle ẹ̀? Kò sẹ́ni tó sọ̀rọ̀ tí ó sọ̀rọ̀ dáadáa o, but àwọn míì á gba bàbá Mohbad nímọ̀ràn tó dáa, àwọn míì á go against, àwọn míì á oríṣiríṣi, to best known to everyone tó ń contribute sí ọ̀rọ̀ bí àwọn èèyàn ṣe ń sọ. The people are doing it because of different interest or best known to every one of them. At this point, mi rò pé ó nídìí pé kí bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ lọ máa wá ojú rere ìyá Mohbad at this junction. Mo sọ ní orí program kan lánàá náà. Because tí ó bá jẹ́ pé wọ́n win ní bàbá Mohbad ni ní gbogbo bọ́n ṣe ti fẹ́ ṣe, tán bá ti gbé Mohbad sin, kò sí nǹkan kan tá à ń deliberate lé lórí yìí. Kò nǹkan tá à ń sọ yìí kò possible. So wọ́n ti sin Mohbad, wọ́n ti sin Mohbad nìyẹn, which is nǹkan tí last game tí wọ́n fẹ́ gbá nígbà yẹn. Ṣùgbọ́n as God have it, tọ́lọ́run dúró ti máa yẹn tí kò gbà, òun ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísinsìnyí, òun ló fi ṣẹlẹ̀. Kánímà yẹn ti accept ńgbà yẹn tí wọ́n ti tí ìyá Mohbad ti láti ilẹ̀, tí ìyá Mohbad ti compromise lórí ikú ọmọ ẹ̀. So tó wá di last joke àtànfẹ́ ló pé ìyá Mohbad wọ́lá lè lò, because ìgbà tí mo follow kínní yẹn dáàyè kan tí ìyá Mohbad ní CP Lagos State ti pé òun pé káwọn lọ sin ọmọ yẹn. Mo kọ́kọ́ jókòó, mo fẹ̀yìntì ńgbà yẹn pé ní ìmọ̀ àrírù nǹkan tó ń ṣẹlẹ̀ yìí rí. Ṣé ìyá ọmọ ló ní àṣẹ lórí ọmọ ni ní ilẹ̀ Yorùbá àti Áfíríkà lápapọ̀, àbí bàbá ọmọ? Kí ló jẹ́ pé wọ́n ṣe ń ṣe kínní, wọ́n kàn ń dorí gbogbo ẹ̀ kodò ni, tó fi jẹ́ pé ńgbà tí CP bá wá máa pè pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ọmọ tó kù yìí, ìyá ni wọ́n wá máa gbé as head. Wọ́n jọ ní ọmọ wọn tòótọ́ ni, omi ò rí dínkù obìnrin yẹn o. Torí ẹ̀yin mọ́dà, wọ́n jọ lọ́mọ ni o, mi ò rí dínkù woman yẹn o. Bẹ̀tì bàbá yẹn ló yẹ kí wọ́n máa gbé síwájú nínú gbogbo bọ́rọ̀ ọmọ yẹn ṣe ń lọ. But nǹkan tí mo kàn tún wá rí ni pé mi ò tí ì rí ibi tí wọ́n ti mú lẹ́sọ̀ ọkùnrin tó bẹ́ yẹn rí látijọ́ tí mo ti délé ayé, látọjọ́ tí mo ti ń rìn mi láti oríṣiríṣi lélẹ̀ tá a délé ayé yìí náà. But máa yẹn, mo fẹ́ lè sọ pé mo respect ẹ̀ níbi kéèyàn ní sùúrù. Mo respect máa yẹn níbi kéèyàn ní sùúrù. Ọkùnrin tó lè Yẹn take. Ọkùnrin ni mí, èèyàn ò lè bá mi dánrù nǹkan tán dánwò yẹn lórí ọmọ mi. Ọkùnrin tó tún wá dúró tọmọ bẹ́ẹ̀ yẹn, ọkùnrin ṣáà ni wá. Ṣóbìnrin lè gbé ọmọ, ó lè gbé ọmọ ọdún 3 lẹ́tì wá ní ọ̀sẹ̀ kan kó tiẹ̀ lọ bóyá ṣé àbí nǹkan kan. Àwa ọkùnrin, ká tọ́jú ọmọ ọdún 3 fún ọ̀sẹ̀ kan, how easy it is. Ọlọ́run ò dá ọkùnrin bẹ́ẹ̀. Obìnrin lọ́lọ́run dá láti take care ọmọ, bàbá lọ́lọ́run dá láti wá nǹkan táwọn ọmọ yẹn máa jẹ tó dẹ̀ rọ oníkálukú wa lọ́rùn ní aspect tọ́lọ́run fi wá sí. Bàbá yẹn wá aṣọ ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn wá padà accept ọmọ yẹn sí life ẹ̀. Ọmọ yẹn, journey yẹn rí bó ṣe rí yẹn. Ah, oh, ó sad gan at this junction. So nǹkan tẹ̀mí kàn rí ni pé tí ìyá Mohbad bá ní nǹkan kan lẹ́nu, Mr. Muiwa is there, Mr. Dayo is there, ó lè bá wọn sọ̀rọ̀, but kó ní rapport pẹ̀lú bàbá at this junction is no, no, no. Bàbá ò bá jà náà, àwọn náà distance ara wọn pẹ̀lú man yẹn. So tírú ẹ̀ bá wá máa ṣẹlẹ̀, níbo ni family ìyá Mohbad náà ń wò látọjọ́ yìí? So ẹ jẹ́ ká ṣọ́ra fún èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ jẹ́ ká dẹ̀ farabalẹ̀ nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, ká má sọ pé bí ejò ṣe gùn la ṣe máa dáná sílé. Kò sí ẹni tó sọ pé kán má jọ ṣàṣepọ̀, wọ́n jọ lọ́mọ wọn ni, kò sí. But ẹ jẹ́ ká farabalẹ̀, ká wo ibi tí nǹkan lọ. So Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣé gan, ara entertainment.
All right, sir. Thank you very much, Ara Emmanuel. Ẹ ṣé gan. Renis, can we have you? Renis, can we have you? Are you there?
Next.
Renis, are we there? Please, everybody, let's keep our tapping.